Kí wa káàárọ̀ o lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun sí ètò Orísun ojoojúmọ́ láti Dáúsìsì Ọ̀ṣun lónìí, ọjọ́ Ajé, ọjọ́ kìíní oṣù karùn-ún ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run aláàánú, a dúpẹ́ lọ́wọ́ rẹ o pé o mú wa rí ọjọ́ àkọ́kọ́ nínú oṣù tuntun. Nípa oore ọ̀fẹ́ rẹ ní àṣìkò oṣù yìí, jẹ́ kí àánú rẹ jẹ́ kó máa bá wa gbé.
Àmín.
Bí a ti ń lọ láti gbọ́ ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù, ìwọ Ọlọ́run ọ̀rọ̀, bá wa sọ̀rọ̀.
Àmín.
Mí sí wa.
Àmín.
Kí ògo kó jẹ́ tìrẹ.
Àmín.
Torí Jésù Kristi Olúwa wa.
Àmín.
A ó máa kà láti inú ìre tí a ti ọwọ́ Jòhánù kọ sílẹ̀, orí 14, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 1.
Ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi, ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà. Ìbá má ṣe bẹ́ẹ̀, mi ìbá ti sọ fún yín, nítorí èmi ń lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ò tún padà wá, èmi ò sì mú yín lọ sọ́dọ̀ èmi fúnra mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin lè wà níbẹ̀ pẹ̀lú. Ẹ̀yin sì mọ ibi tí èmi gbé lọ, ẹ sì mọ ọ̀nà náà. Tómásì wí fún un pé, Olúwa, a kò mọ ọ̀nà náà, a kò mọ ibi tí ò ń gbé lọ. A ó ha ti ṣe mọ ọ̀nà náà? Jésù wí fún un pé, èmi ni ọ̀nà àti òtítọ́ àti ìyè. Kò sí ẹnikẹ́ni tí ó lè wá sọ́dọ̀ Baba bí kò ṣe nípasẹ̀ mi. Ìbá ṣe pé ẹ̀yin ti mọ̀ mí, ẹ̀yin ìbá ti mọ Bàbá mi pẹ̀lú. Láti ìsinsìnyí lọ, ẹ̀yin mọ̀ ọ́n, ẹ sì ti rí i. Fílípì wí fún un pé, Olúwa, fi Baba náà wá, ó sì tó fún wa. Jésù wí fún un pé, bí àkókò tí mo bá yín gbé ti pẹ́ tó yìí, ìwọ kò sì tí ì mọ̀ mí síbẹ̀, Fílípì. Ẹni tí ó bá ti rí mi, ó ti rí Baba. Ìwọ ha ti ṣe wí pé, fi Baba hàn wá? Ìwọ kò ha gbàgbọ́ pé èmi wà nínú Baba àti pé Baba wà nínú mi? Ọ̀rọ̀ tí èmi ń sọ fún yín, èmi kò dá a sọ, ṣùgbọ́n Baba tí ń gbé inú mi, òun ni ó ń ṣe iṣẹ́ rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa. Láàárọ̀ yìí, a ó máa jíròrò lórí àkọlé tó sọ pé kúrò nínú àìmọ̀kan nípa ti ẹ̀mí. Kúrò, ọ̀rẹ́ mi, bàbá mi, ìyá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ jẹ́ ká kúrò nínú àìmọ̀kan nípa ti ẹ̀mí. Níbi tí a kà fún wa lónìí, a rí Jésù dá wọn lẹ́kọ̀ọ́ nípa àwọn ibùgbé ti ọ̀run fún àwọn onígbàgbọ́ àti ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì fún ìgbàsókè àwọn ènìyàn mímọ́. Fílípì jálu ọ̀rọ̀ yìí, ó sì béèrè pé kí ó fi bàbá hàn àwọn. Jésù dá a lóhùn pé ó ti pẹ́ tó tí mo ti wà pẹ̀lú yín, síbẹ̀ ẹ ò tí ì mọ̀. Ó ṣe ní láàánú pé àwọn ọmọ ìjọ kan jẹ́ òpè nípa wípé Jésù ni Olúwa àti bàbá ohun gbogbo. Wọ́n dákẹ́ bí Fílípì nípa àìlóye wọn lórí àwọn ohun tí ẹ̀mí fún ọ̀pọ̀ ọdún. Ọpẹ́ ni fún Ọlọ́run pé Fílípì béèrè èyí tí ó mú kí Jésù ṣàlàyé pé ọ̀kan náà ni òun àti bàbá. Òun náà ni òtítọ́, ìyè àti ọ̀nà kan ṣoṣo sí ọ̀dọ̀ Ọlọ́run. Ará, Jésù ń bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ̀rọ̀ pé òun nìkan ní ọ̀nà, òtítọ́ àti ìyè tó lọ sí ọ̀dọ̀ bàbá. Fílípì bọ́ sínú ọ̀rọ̀, ó ní Jésù Kristi fún wa, fi bàbá hàn wá. Èyí jẹ́ ọ̀rọ̀ tí ó ṣe láàánú pé irú Fílípì ló ń béèrè ìbéèrè yìí.
Ọmọlẹ́yìn Jésù.
Ọmọlẹ́yìn Jésù. Ó ń bá Jésù jẹ, ó ń bá sùn, ó ń bá jí, ó ń bá mu. Mo tiẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ wa sà, bàbá mi, ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn wà nínú ṣọ́ọ̀ṣì, kéèyàn wà nínú kó jẹ́ ara onígbàgbọ́ ọmọlẹ́yìn Kristi, kó sì mọ́ tí ì mọ Jésù dojúdojú?
Ẹ ṣé àlùfáà, ó ṣeé ṣe dáadáa, torí wípé ọ̀pọ̀lọpọ̀ ló ń wájọ torí pé bẹ́ẹ̀ la bí mi sí. Ọ̀pọ̀lọpọ̀ ló ń wá nínú ilé ìjọsìn torí pé ibẹ̀ ni bàbá mi ń lọ.
Bàbá wa ni oní foundation member.
Ibẹ̀ ni ìyá mi lọ. Àwa la kó òkúta rẹ̀ jọ, orí la fi rù ú. Àwa la mọ̀ ìpìlẹ̀ rẹ̀. Àlùfáà àkọ́kọ́ tó kọ́ jẹ́ ńbẹ̀, wọ́n mọ̀.
Ilé wa ló gbé.
Ohun tó ṣẹlẹ̀ ni wípé wọ́n mọ̀ nípa ìjọ, ṣùgbọ́n wọn ò mọ̀ nípa ẹni tó dá ìjọ sílẹ̀, wọn ò mọ̀ nípa ẹni tó jẹ́ ìjọ gangan.
Ẹni tó ń jẹ́ Olúwa ìjọ.
Olórí ìjọ.
Olórí ìjọ. Wọ́n kọ̀ láti mọ̀. Èèyàn lè wà nínú ìjọ fún 30 ọdún, 40 ọdún, tí ó sì ní mọ ẹni tí Jésù jẹ́. Bẹ́ẹ̀ ni Fílípì ṣe jẹ́. Ó ń bá Jésù lọ, ó ń bá wọlé, ó ń bá jáde, ṣùgbọ́n kò mọ ìyàtọ̀ láàrin Jésù Kristi àti Bàbá. Kò mọ̀ pé ọ̀kan náà ni wọ́n.
Ṣeun. Ara òun la gbọ́ yìí o. Ìǹtẹ́ èèyàn ò bá ní, Yorùbá sọ pé ó ṣàgbà èèyàn. Fílípì ò mọ bàbá, kò mọ Jésù.
Torí pé kò ní òye rẹ̀.
Kò ní òye rẹ̀.
Àìmọ̀kan.
A ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn bẹ́ẹ̀ nínú ìjọ lónìí tó jẹ́ òpè sí nǹkan tẹ̀mí. Bá a bá sì jẹ́ òpè sí nǹkan tẹ̀mí, àti dé ìjọba ọ̀run, àti ní ìrírí, àti ní òye ohun ọ̀run yóò nira fún ènìyàn.
Àlùfáà, ẹ má bínú, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín. Báwo làwọn èèyàn ṣe wá lè ní òye ti nǹkan tẹ̀mí?
Láì mọ bàbá, láì mọ Jésù, ọ̀rọ̀ àgbélébù wèrè ni ó jẹ́ létí ènìyàn. Ó ní wèrè ní ọ̀rọ̀ àgbélébù létí àwọn tí ń ṣègbé.
Bẹ́ẹ̀ni.
Èmi àti ẹ̀yin, ó yẹ ká wá Jésù rí. Ta ni Jésù? Òun nìkan ni ọmọ Ọlọ́run. Òun náà ní ọ̀nà, òtítọ́ àti ìyè. Wọ́n tẹ̀ mọ́ ń gbàdúrà kan, wọ́n là á rí léwọ̀. Mo ní ká má ṣàmì o, tá a bá sọ kọ́kọ́rọ́ nù. Jésù ní kọ́kọ́rọ́ tó lọ síjọba ọ̀run. Ẹ sọ pé rọ́ ni àbí? Ẹni rọ́ là ń pa. Mú Jésù dání kó tó kúrò láyé. Tó o bá dé ọ̀run, tán ní kọ́kọ́rọ́ tó fi sílẹ̀kùn dà, tó o ní kọ́kọ́rọ́ dání, ó tán o. Ọ̀rọ̀ rẹ̀ wà di òṣùpá tó dàrọ̀ mọ́jú. Yorùbá ni ó bọ́ lọ́wọ́ oṣù tó di àràmọ́jú. Má jẹ́ ó bọ́ lọ́wọ́ ẹ. Ẹni tó bọ́ lọ́wọ́ ẹ lẹni tí ò ní Jésù tó fi kú. Ẹni tó bọ́ lọ́wọ́ ẹ lẹni tí ò rí ìgbàlà bí ìgbàlà ṣe jẹ́ ọ̀fẹ́ tó. Ará, ẹ jẹ́ ká kúrò nínú àìmọ̀kan nípa ti ẹ̀mí. Kò sọ́nà míì, kò sórúkọ míì tá a lè fi gbà wá là lẹ́yìn orúkọ wo? Lẹ́yìn orúkọ Jésù. Ó ní ẹnikẹ́ni tó bá yà pé orúkọ Jésù la ó gbàlà. Nínú ìjọ tó wà, nínú ilé, nínú ẹbí, ẹ jẹ́ wá Jésù. Yóò ṣe mí láàánú nígbà tí ẹlòmíì bá jẹ́ oúnjẹ ọmọ ìjọ, ṣùgbọ́n tí òye tó ń ṣẹlẹ̀ nínú ìjọ yẹn, tí òye kí nìdí tó pé kò fi gbogbo ọkàn rẹ̀, gbogbo ẹ̀mí rẹ̀, gbogbo ara rẹ̀ sin Ọlọ́run ìjọ náà. Bí a bá fi ọkàn wa sọ́dọ̀ Ọlọ́run, tá a fẹ́ wa fún Jésù, tá a fi ẹ̀mí wa fún, tá a rọ̀gbọ̀kú lé, tá a yọ̀ǹda fún, yóò gba ayé wa. Àwa náà á sì ní ìrírí ìgbàlà. Lórúkọ Jésù, a ó rí àánú gbà.
Àmín.
Níbi tí o ti jẹ́ òpè, níbi tí mo ti jẹ́ òpè, ìyanu Ọlọ́run, àánú Ọlọ́run yóò farahàn fún wa.
Àmín Jésù.
Ará, kò sẹ́ni tó lè sọ pé òun jẹ́ òpè o. Ìdí nìyí tó fi ń gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí lóòrọ̀ yìí, kó wọ́n bàa jẹ́ òpè ló ṣe ń gbọ́. Ǹjẹ́ o ṣetán láti kúrò nínú àìmọ̀kan ti ẹ̀mí? Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tó fi yé wa. Oore ọ̀fẹ́ àti agbára pẹ̀lú ìgbésẹ̀ láti kúrò nínú òpè ti ẹ̀mí, Ọlọ́run yọ̀ǹda fún wa.
Àmín.
Oore ọ̀fẹ́ àti agbára àti ìtara láti wá ọ, láti rí ọ, láti mọ̀ ọ́, ẹ̀mí mọ́ fi fún wa.
Àmín.
Tó bẹ́ẹ̀ tí wọ́n fi parí eré ìje aláyé yìí sí ìjọba rẹ.
Àmín.
Nítorí Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àárín àákóni orúkọ àwa tí ẹ ti ń gbọ́rọ̀ Ọlọ́run yìí lẹ́nu wa ní Àlùfáà Adékúnlé Fátóyè. Mo jẹ́ àlùfáà ní Dáọ́sìsì Ọ̀ṣun. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ Ọlọ́run yóò máa bí sí fún wa.
Àmín.
Iṣẹ́ náà a ó ṣe gba èrè.
Àmín.
Ẹnì kejì mi ní
Àlùfáà Olúṣèyẹ Adépọ̀jù láti Diocese Ọ̀ṣun. Oṣù yìí á tù yín lára.
Àmín.
Oṣù yìí a ó rí bá ti ṣe.
Àmín.
Oṣù yìí àwọn ọrọ̀ tá a ti fi pamọ́ lórúkọ Jésù á wá jáde, á fi lé ọ lọ́wọ́.
Àmín.
Mo ní nínú oṣù yìí ọ̀run á ṣí fún ọ.
Àmín.
Ìbùkún látòkè wá á bà lé ọ.
Àmín.
Oṣù yìí ò ní fara pa.
Àmín lórúkọ Jésù.
Nínú oṣù yìí ò ní fara pa.
Màlíkà Póyà Ṣùlàsílẹ̀. Àmín.
Nínú oṣù yìí a ní ṣílẹ̀kùn ọ̀ràn fún ọ.
Àmín.
Nínú oṣù yìí ohun burúkú kò ní ṣẹlẹ̀ sí ọ.
Àmín Jésù.
Ayọ̀ rẹ ó di púpọ̀.
Àmín Jésù.
Máa lọ kó o sì lọ di aṣẹ́gun. Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àlàáfíà fún yín.